Wàá yẹ wàá mọ̀ pé yes, agbára ju agbára lọ. Ẹ lè wà lọ́hùn dọ́là olórí burúkú tó kí fẹ́ rà yín tẹ́ pé lébi ni yín, gbogbo tẹ yín báyìí elébi ni yín.
Truck ló, trailer ló ń wà o.
Tó ilé ayé ẹ, trailer driver.
Trailer driver ní ìrẹ́lẹ̀ yìí o.
Ìwọ trailer driver ló bèbí babaláwo ṣe. Ó igbó lórí burúkú ni ẹ.
Ológun, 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 ológun.
Wọ́n fi dídú ẹ̀wọ̀n mi, ó lọ sùn sọ apá tíà.
Ológun.
Trailer driver sleeping on chair.
Trailer driver. He was drunk.
Ó ní bó lórí burúkú ni ẹ ṣá. Ẹsẹ̀ ò ti tó lẹ̀, ẹsẹ̀ ò tó lẹ̀.
Ẹni tẹ́tẹ̀ wò ó. Mo máa ń fẹ́ yàn.
250,000 ẹ ní.
Inú ń bí mi gan bí tó yìí ṣe ń bí.
Inú máa bí ẹ pa ni, o máa bínú kú ni, o máa bínú kú ni.
Bàbá ẹ̀ yálà já ẹ̀jẹ̀ tó já wọ.
Ẹbí akúṣẹ̀, ẹbí tí ò rówó jẹun tẹ́ ń dáràn.
Àbájọ òun ló wà, òun ló jẹ́ jọjọ wèrè lọ.
Ó tó jọ wèrè gidi.
250,000 ẹ ní, 250,000 ẹ ní lẹ́yìn.
Ọ̀jẹ̀ búgù làwa ni táwa máa kówó lẹ̀ bẹ́ẹ̀ fọlọ́pàá. Ṣé búgù làwa?
Ẹ̀kọ́ kò lè wá gbà á.
Ó lè wá gbà á. Búgù làwa.
Ayé ìyálà já ẹ̀.
Wọ́n sì máa tiẹ̀ mọ́lé again wà tẹ̀gbọ́n ẹ̀.
Mo ti fi fídíò ẹ, mo ti fi wọ̀n àwọn ọlọ́pàá lánàá. Mo dẹ̀ fi wọ̀n wọn bó ṣe ń pè ní again. Mo ti make statement ẹ lẹ̀ lánàá.
Bàbá ẹ̀.
Tó ti yẹ kó lè mọ ẹ bọ́dẹ̀ ni ẹ, èmi máa lọ arrest bàbá ẹ kó sá kúrò lé o.
Ògùn ẹran ògùn lògùn ẹ, ẹran ògùn, ẹran ògùn ni ẹ, ẹran ògùn.
Yìí bó ṣe wà yìí jẹ́ kọ̀ọ̀kan fún ẹ. Wọ́n ń tẹ àgbà máa wọ́n.
Ayé ò ní dáa. Ọmọ ọdún mélòó ni ẹ, olórí burúkú? Ọmọ ọdún mélòó ni ẹ, olòṣì babaláwo tó rówó jẹun?
Agbádá tó wọ̀ lánàá yẹn, òun ló máa jẹ́ aṣọ kan tó máa kún ẹ. Orí kò láṣọ.
Ebi ń pa ẹ́.
Wọ bàtà. Ẹsẹ̀ ò kanlẹ̀, ẹsẹ̀ ò kanlẹ̀. Ó mẹ́ni tó ń bá sọ̀rọ̀.
Ta ni ẹjọ́ ọ̀gbẹ́nu ẹ sọ̀hún, olòṣì, ìwọ tó rówó jẹun?
Èmi ò sọ̀rọ̀ púpọ̀ jù.
Ìwọ tó rówó jẹun, ìwọ tó rówó raṣọ.
Tú fóònù ẹ la ṣe máa mú ẹ. Tú fóònù ẹ la máa fi mú ẹ wọ.
250,000 ẹ nílé yẹn, bó ṣe pariwo, ẹ̀yin ẹbí òṣì, ẹbí akúṣẹ̀.
Ìwọ má worry. Sórí jẹ́ kankan fún ẹ. Sórí màá network ẹ ní London. Màá jẹ́ kó mọ̀ pé mo lẹ́nu.
Ó lẹ́nu, olòṣì ní ẹgbẹ́ sọ̀njọ́, ìwọ tó rówó jẹun, tó rówó gba àbúrò ẹ sílẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá.
Má worry, ìwọ má worry. Ó ìwọ èmi lè ìwọ tí ró obìnrin kó pè é ní ìgbẹ́ ìwọ àwọn èèyàn tó fẹ́ tó orí bọ́dẹ̀ ni ẹ ṣe.
Ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ tèmi ni, èmi lèmi jẹ́ kí wọ́n ran àbúrò ẹ lọ́wọ́. If not, àbúrò ẹ ṣì máa wà ń bẹ́. Olórí burúkú ni ẹ, aláìmoore ni ẹ.
Ó wá béèrè lọ́wọ́ mi pé, ó béèrè lọ́wọ́ mi pé ṣé mo mọ̀ pé Tóyìn Sámálà Joy, kí ló dé tó fẹ́ mo kí ló kọ́ mi pẹ̀lú gbogbo yẹn.
Olórí burúkú ni olòṣì, wọ́n fún lówó na jẹ́ akúṣẹ̀ òṣì.
Trailer driver Dangote ló sì máa wa trailer fún bẹ́ẹ̀.
Lọ àní kó lọ wáṣẹ́ ṣe, olòṣì ni ẹ, lọ wáṣẹ́ ṣe, ò níṣẹ́ lọ́wọ́, ebi ń pa ẹ́. Màá fún ẹ lówó sínú àkáǹtì ẹ tó fún mi ẹ sọ gbọ́.
Tó bá ń lọ sórí live, tó bá ń sọ̀rọ̀ kiri, gbogbo èèyàn wọ́n ti mọ̀ ẹ́. Ìwọ má worry.
Àkáǹtì ẹ yẹn, màá bẹ fowó sínú ẹ̀ sọ gbọ́, wà lówó jẹun.
Ìwọ má worry, má jẹ́ kó dàbí pé kò fọ́ nu. Jẹ́ kó fún ẹ lépè ẹyọ kan sí.
Akúṣẹ̀ ni ẹ, olòṣì.
Olórí burúkú aláyé bàjẹ́.
Tóyìn òyìn máa lo ẹ̀wọ̀n o, òyìn máa lo ẹ̀wọ̀n, Tóyìn o.
Bàbá ẹ̀ ló sọ pé ọmọ ọ̀bànújẹ́ ni.
Tóyìn ò sì máa lo ẹ̀wọ̀n o.
Ẹ kábíyèsí, ọmọ ọ̀bànújẹ́ olórí.
Tóyìn ò sì máa lo ẹ̀wọ̀n o.
Gbogbo àwọn èèyàn ló ń máa ta sí. Sọjí, Sọjí, ó dáa, mo fẹ́ ṣẹ̀wọ̀n, ó yá, mo fẹ́ ṣẹ̀wọ̀n. Tún máa bọ̀ ńlé.
Má worry.
Wá fèsì.
Èmi kọ́ ni màá ràn wọ́n lọ, má worry.
Sọjí, tó bá ṣùọ̀ fún bàbá jẹ́ ìyá ẹ̀ tó ya wèrè yẹn ló bí ẹ tó sọ.
Àlọ́ sì máa lo ẹ̀wọ̀n, Tóyìn.
Pè mí wípé wà àná lẹ́ni gbogbo wọn wọlé.
Ìgbà tí mo wálé ò ṣe wá rí mi, wèrè ni ẹ, mo ó sì máa ó máa lo ẹ̀wọ̀n náà.
Ó ní kí n sneak out ni tó bá ti ẹ̀yẹ kó wálé. Èmi ni mo máa rìn ní Nàìjíríà tí mi ní rìn fana. Ó tún jáde rìn, mo ti rìn fana.
Ó lè ní ẹjọ́, wọ́n fi 10,000 gba yẹ, wọ́n fi 10,000 mú ẹ ní 10,000 náà fi mú ẹ, ₦10,000 náà fi mú ẹ.
Báwo ni ìyàwó ẹ yẹn tó aṣáwó yẹn, báwo ló yẹn bẹ́ẹ̀ dín òun lé?
Aṣẹ́wó níyàwó mi àbí kí ni ìwọ ń ṣe? Kí ni ìwọ ṣe?
You without your ugly face.
Iṣẹ́ wo ni ìwọ ṣe?
Sọjí is fucking ugly. Tẹ́ bá rí rárá ni boy yìí náà. Rárá tẹ́ pé tí bá gbá etí ẹ̀ báyìí.
Sọjí máa kú straight.
Jẹ́ kí n bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀, jẹ́ kí n bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀, èmi àtẹ̀gbọ́n ẹ lẹ́gbẹ́jọ.
Ṣé o ti kọ́ sí ilé ẹ̀dá sí bàbá ẹ̀ olówó?
Jẹ́ kí n bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀.
Eléyìí yọ.
Jẹ́ kí n bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀, jẹ́ kí n bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀, mo láìpẹ́ ohun ẹ̀gbọ́n ẹ.
Bàbá ẹ̀ tọrọ 100,000. Bàbá ẹ̀ tọrọ 100,000, ó lè.
Aláwọn ẹbí yóò lówó tó máa fi gbà alága ọlọ́pàá 250 wọn ní.
Bàbá ẹ̀ olòṣì aláṣọ pípọ́n. Bàbá ẹ̀.
Tóyìn olè, Tóyìn Thomas, ó fẹ́ lu Lizzy ní jìbìtì, olè, ó gbowó lọ́wọ́ Lizzy, olè.
Olè, ó kówó àwọn ọmọ ọjọ́ ní olòṣì.
Ó gbowó lọ́wọ́ Lizzy, olè ní ẹ́.
Ajá gan gbó ẹ ń bí olòṣì.
Double agent, ó gbowó lọ́wọ́ Lizzy, olè ní ẹ́, olè.
Ṣádájà owó òṣìwò lámú proof wa, má wọrí, gbogbo ẹ̀ máa tó settle, olòṣì.
Kò lè settle, mọ́ lọ bẹ̀bẹ̀ lẹ́yìn o, mọ́ lọ bẹ̀bẹ̀ lẹ́yìn o, mọ́ lọ bẹ̀bẹ̀ lẹ́yìn o.
Èmi máa bẹ̀bẹ̀. Ayé bàbá ẹ̀ ò ní dá sí.
Ó máa ń bẹ̀bẹ̀ ní mọ́ lọ, wọ́n ló ń bẹ̀bẹ̀ lánàá.
Anáyè máa wo lórí ẹwò ẹwò èmi, àwọn tó ní mímọ̀ mi, èmi máa bẹ̀bẹ̀ èmi.
Wọ́n ló ń bẹ̀bẹ̀ lánàá ní, olòṣì ní ẹ́.
Wọ́n ní ẹ èmi máa bẹ̀bẹ̀. Olórí burúkú nínú ra ni.
Jẹ́ kí n bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀, wọ́n lè lówó lọ́wọ́ àti sọ pé ń bẹ̀bẹ̀ ni.
Ọmọ wòlíì àdìgẹ́ náà pè.
Jẹ́ kí n bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀, ẹ̀gbọ́n ẹ lórí burúkú yẹn tó pariwo fatafata òṣì yẹn.
Bíráàdì ẹ ló wà bẹ̀.
Ẹ olòṣì.
Ẹni tó ní kó wá gbé yọ̀gọ̀ owó ṣe yọjú ṣùgbọ́n.
Ẹ ṣèbó lẹ́nu náà.
Lọ́wọ́lọ́wọ́ yẹ kó yọjú ni.
Àbí.
Ó yẹ kó lẹ́nu kó yọwọ́ ni.
Ẹ òun ti report ẹ̀ náà, kò ní kó yọjú, olówó ni, olówó ni Lizzy náà, kò lè yọjú.
Ó yẹ kí n ṣe fídíò lórí fóònù mi kí wá send ẹ̀ sọ̀hún, kó wá send ẹ̀ kó mọ̀ pé wèrè ju wèrè lọ tó ń gbà.
Olórí burúkú lélẹ̀.
Ẹnu lẹ ní, olòṣì níyẹn, ẹ lówó lọ́wọ́, olórí burúkú nìyí.
Wọ́n ní o já kúrò kó kúrò, olóṣì ní oníṣẹ́, olórí burúkú.
Ẹnu lẹ ní, ẹnu lẹ ní, wèrè gbogbo ẹbí òṣì, ẹbí Thomas, ẹbí ìyà.
Ó béèrè ọmọ ẹ̀.
Ọmọ ìyálàyà ẹ tó ń béèrè, àwọn ọmọ ẹ tó ń béèrè, olòṣì, olórí burúkú, olórí.
Tóyìn, lọ tọ́jú ara ẹ, ó síkì.
Ó sì jẹ́ lọ tọ́jú ìyá ẹ tó ya wèrè yẹn, ìyá ẹ tó ya wèrè.
Tóyìn tí ó ní 250,000, 250,000 ò ní láti fi gba béèlì ara ẹ. Shame on you, Tóyìn.
Ọlọ interview, máa fi gbogbo fídíò yẹn wọ̀nyí.
Wọ́n fúnra ẹ̀ gan òun fọkàn. Ó ti mọ̀ pé àbí sí wílé yọ. Ó yẹ kó mọ̀ pé wèrè wà nù ẹlẹ́ gan. Abẹ́rẹ́ yìí ẹ̀ tí wọ́n ti bí fi ẹ̀ mọ̀ pé wèrè wà nù ẹ̀jẹ̀.
Ìyàwó ẹ̀gbọ́n Tóyìn, shame on you.
Ẹgbẹ́ pé ìyá ti ya wèrè, wèrè wà nù ẹ̀jẹ̀.
Ẹ níṣẹ́ lọ́wọ́, ebi ń pa yín.
Wèrè ní inú ẹbí yìí.
Ó fẹ́ wá sílẹ̀ ẹ̀wé mi tí mo gbé lẹ́kọ̀ọ́.
Wèrè wà nù ẹ̀jẹ̀.
Ebi ń pa yín, ẹ níṣẹ́ lọ́wọ́.
Báwo ni àbẹ́rì máa rántí ẹ ní London yẹn, àwọn àbẹ́rì ni máa rántí ẹ.
Mi ò lè wéètì, aṣẹ́wó, ẹ níṣẹ́ lọ́wọ́. Akúṣẹ̀ gbogbo.
Bọ́bọ́ yìí dẹ̀ mo máa bẹ̀rẹ̀. My sister, my sister, ẹ jọ̀ọ́, mi ò bá yín jà. My sister, mi ò bá.
Ẹbí akúṣẹ̀ ni yín. 250,000.
Sọjí dẹ̀ kúrú jù mí lọ rárá. Ẹ̀gbọ́n mi, waist mi báyìí ni wèrè dé. Waist mi ló
Ẹ wà àwọn ẹbí òṣì, ẹ bọ́ ṣe pariwo lórí fóònù.
Kọ́lẹ̀ lórí chair.
Ẹ wà àwọn ẹbí ìyà, ẹ wà àwọn ẹbí játijàti, ẹbí tó yẹn lámàlà nìyẹn o.
Ayé ìyálà yẹ òrìn dá.
Àwọn ẹbí tó yẹn lámàlà rè o, wọn ò níṣẹ́ lọ́wọ́ o.
Bọ̀dá wey mumu, bọ̀dá wey don drink, bọ̀dá wey sleep go.
Ẹ̀gbọ́n ẹ lòun ò lówó lọ́wọ́, ó lòun ò níṣẹ́ lọ́wọ́.
Shut up, fídíò ẹ wà bíbá iná. Àbọ̀ kọ̀láyé ọmọ Olóṣì.
Ó yá, play ẹ̀.
Aláìbá jẹ́ dáadọ́ kúrò lórí fóònù olórí.
Máa sọ̀rọ̀ náà, pèmí gbádùn ẹ̀ ní o, mo gbádùn ẹ̀ ní o. Ah, credit ẹ ti tán ni o, kò lówó lọ́wọ́ mọ́ nìyẹn o.
Mo block gbogbo ìgbésí ayé ẹ.
Credit ẹ ti tán nìyẹn, credit ẹ ti tán nìyẹn. Credit ẹ ti tán nìyẹn o, kò lówó lọ́wọ́. Tóyìn ò lè lọ wáṣẹ́ ṣe. Tóyìn yé yìí lórí Facebook mọ́.
Àní òun ló kọ́ ṣépè fọmọ Lizzy.
Òkété, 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 òkété ṣe ẹ lẹ̀, ó lórí burúkú ni ẹ.
Shut up, jọ, shut up, jọ, gbogbo ẹnu sàn.
Òkété ní double agent ni ẹ, ó lóun bóun jẹ́ káàkiri, olóṣì, ayé ẹ bàjẹ́, wẹ̀sìn ẹ lóde.
Kínkín pé kó lọ sábúrọ̀dì.
Shame on you, shame on you.
Oníyàn kan tó lọ nà.
Òkété ṣe ẹ lẹ̀, òkété ṣe ẹ lẹ̀ big time.
Ẹni tó nà yẹn nílé.
Òkété ṣe ẹ lẹ̀, òkété lòun ò mẹ́rí.
Onítìjú kankan.
Ìyàwó ṣe bẹ́ẹ̀ ní máa gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ yìí.
Olórí burúkú.
Tóyìn, òkété lòun ò mẹ́rí.
Lọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Lizzy pé
Òkété lòun ò mẹ́rí, olóṣì ní ẹ, wèrè, ayé ẹ ti bàjẹ́.
Bàjẹ́, kò ní láì.
Àṣírí ẹ ti tú, ó sì máa lọ ẹ̀wọ̀n o, tó sì máa lọ ẹ̀wọ̀n o. Case ẹ pọ̀ ńlẹ̀ o, case ẹ pọ̀ ńlẹ̀ o.
Sọjí, Sọjí, èmi ò mind, mo fẹ́ lọ.
Wọ́n máa gbé ẹ, wọ́n sì máa gbé ẹ lé ní lọ́kọ́ sílẹ̀, èyí ní òye máa lọ.
Ẹdun náà ṣé òpònú.
Ni mo ní mo fẹ́ bọ ìwọ máa bọ̀ ń lè nàka ìjọ ṣe case.
Mi ò gbé Nàìjíríà. Case ṣé wọlé ìwọ lówó case lọ́wọ́ ni?
Sọjí, Sọjí.
O ò lówó case.
A ní máa bọ̀ sẹ́, ókè, mi ò lówó case, máa bọ̀.
Ẹ ò lówó case ní ẹ ò lè ṣì ní ẹ. Ní kẹ́gbọ́n ẹ babaláwo fàmì wálé. Tóyìn.
A ní máa bọ̀ sẹ́.
Sọ fún wèrè olórí púpọ̀ ẹ̀gbọ́n ẹ yẹn ní kó fàmì wálé pé mo fẹ́ wá sí Nàìjíríà, kó fàmì wálé.
Ó máa gbé sórí láì, kí ló kàn mí? Ìyálàjà gbogbo wọn, ayé ìyálàjà gbogbo wọn ò ní dáa. Èmi.
Èmi bàbá wo èmi máa ṣí ẹ.
Babaláwo òṣì ní ẹ, wèrè akúṣe babaláwo. O ò lówó lọ́wọ́, ebi ń pa ẹ́, o ò ní 100,000 lọ́wọ́. Yóò ti sá lọ wèrè. Ṣé mo tún máa pè padà, máa pè padà. Òun ló máa ń pè mí náà, so lẹ́àrọ̀ èmi náà fẹ́ pè mí, mo máa pè ní. Ṣe rí sìn? Mo ti wí ní Tóyìn at last. Tẹ́lẹ̀ normally òun ló máa ń pè mí, á pè mí, á pè mí, á pè mí, máa já wọ́n sì báyìí. Mo wá pè fóònù ẹ̀ sì báyìí, òun náà mo wá pè, kò lọ, kò gbé fóònù mọ́. Ee, credit ti tán nìyẹn o. Jẹ́rìí, ó wá ń já mi lórí fóònù, olórí burúkú Tóyìn wéèrè. Ẹ jẹ́ kí n gbọ́ o. Tóyìn nìyẹn o, Tóyìn yẹn tó ṣe gbélé lágọ̀ọ́ ọlọ́pàá nìyẹn o. Ṣé mo sọ fún yín pé kò sí bẹ́ẹ̀ ṣe ń ṣe bòlò láyé yìí tí ò ní rùngbẹ̀ ẹ̀ n tó lọ tójú ẹ̀rí láyé ibi tán tì mọ́ yẹn kò kọ́gbọ́n ń bẹ̀. Ẹ̀ Tóyìn ò kọ́gbọ́n ń bẹ̀, Tóyìn ò kọ́gbọ́n rárá. Tó bá kó kọ́gbọ́n ni, ẹ̀ kò ní tún máa pè kó tún máa halẹ̀ máwọn èèyàn lórí fóònù. Ẹ jẹ́ ká gbọ́ láti ìbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Oníkìní.
Mo ní tí a bá gbé yín sílẹ̀, wọn ní dìde fún yín lówó. Àwọn tán dìde tán wá bá yín.
Sọjí, ayé ìyálàjẹ ò ní dáa. Ó dẹ̀ ti kọjá àyè fún nǹkan tó ṣe yẹn.
Orí ẹ̀.
Ó ti kọjá àyè tó mọ̀ báyìí.
Ó sì máa lu ẹ̀wọ̀n sí Ó sì máa lu ẹ̀wọ̀n sí.
Tó mọ̀ bẹ́ẹ̀. Tí Sọjí, tó bá mọ̀ pé wọ́n bí bàbá ẹ̀ Joseph dà. Wọ́n bọ̀ Nàìjíríà kẹjọ ṣe case. Wọ́n bọ̀ nílé, ìwọ́n ṣe ń sá àdúgbò yóò lè wálé mọ́ sẹ́wọ̀n bí alájà ẹ̀ rẹ̀. Kọ̀ wálé. Sọjí, tó bá mọ̀ pé Joseph ni bàbá ẹ̀ jẹ́, Joseph alówó tó ń tọrọ 100,000 káàkiri ọ̀nà. Tí bá mú ìdẹ̀ pa ẹ́, wọ́n fi ti báyìí. Tí bá mú ẹ, Sọjí, tí bá mú ẹ, tí bá mú ẹ, ó kò sọ fún mi ibi tó máa dé tí.
Máa dé next week. Ayé ẹ̀ ò ní dáa Tóyìn.
Ó ti tàgbà mọ́lẹ̀ o.
Àbúrò ẹ̀.
Gbogbo nǹkan tó bá dẹ̀ ṣe
Ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n yẹn.
Lórí jẹ́ pé kankan pẹ̀lú ọ̀pọ̀ ẹgbẹ́ orí ìjọba yìí yẹn. Ìṣọ́ ọ̀sọ́jọ́ ìjọ òdẹ̀dẹ̀ gbogbo ọmọ ọ̀wọ̀wọ̀ gbogbo tí màá máa yọ lẹ́yìn kọ̀ọ̀kan ni ẹ̀. Gbogbo tó bá fi ọwọ́ ẹ̀ kó jọ láàárọ̀ ọjọ́ alẹ́ ó máa máa dàrú ni because mo kò sí nínú kí ló dé tó ń tó tọ́ mi sí orí
Mọ́tò máa ẹsẹ̀ dànù lórúkọ Jésù Kristi.
Orí Jésù lè tẹ́lẹ̀ ẹ̀ mọ́. Ó dájọ́ wá jẹ́ kankan fún ẹ.
Ìrìn àjò máa
Church bàbá ẹ̀ yẹn mo máa jó ẹ̀mí sẹ́ńtọ̀ yìí. Church bàbá ẹ̀ mo lọ bẹ̀ báyìí. Mo máa lọ dàbẹ̀rù fún ẹ. Màá kọ́kọ́ gbé bàbá ẹ̀ kó ba lè mọ̀.
Bàbá ẹ̀ wọ́n ní láti arrest bàbá ẹ̀ yẹn bàbá ẹ̀ yẹn wọ́n máa kọ́ arrest ẹ̀ lọ. Lọ sọ fún bàbá ẹ̀ kó lọ sá sínú òkú. Àfi tí ìgbà mọ nọ́mbà bàbá ẹ̀ nìkan ló kọ̀. Wọ́n rí kọ́ọ̀dù mi. Fọláyé ẹ fẹ́ bàjẹ́ ni wọ́n ẹrù wọ olùsí rádaràda tí ò ju rárá lọ báyìí. Mo ṣàfi fídíò ẹ̀wọ̀n yìí nìkan tó ti ń sùn tó ti kọ sí ìbọ̀dá sí ìbọ̀dá pé kẹ́ wo ló ṣe rẹ̀. Rárá ni bọ́ọ̀yì o, tí bá mú bọ́ọ̀yì máa nà pa wọ́n nà wọ́n máa nà sọjí. Ọlọ́wọ́ bá gbọ́. Ó máa ti yọ́ lọ́jọ́ yẹn ni o, ọwọ́ fídíò ẹ̀ tó fi sùn tó kákó sórí ìjà. Sọjí ti bá mú ẹ.
Ẹ̀gbọ́n ẹ̀ náà wà láwọn tó dá Facebook rú àbí ó dá ẹ̀wọ̀n tó yẹ o.
Sọjí tó bá bí ìyá náà yẹ ẹ̀ àdó òun ló ti máa ń lẹ́nu sẹ́ ọ̀nà wọn ni àdúgbò kan nù wọn ọmọ kan nù wọn. Wọ́n ti mú kan nù wọ́n ti mú obìnrin kan nù wọn náà yẹn lọ́ọ́ múlẹ̀. Ó lè sọ yẹn o, olórí burúkú olòṣì aláyé bàjẹ́. Wọ́n ti ẹ̀ mú ó tó kékeré mi tẹ̀ lọ́bẹ̀ ẹ̀ fúnra mi. Olòṣì tí ẹ ti bàjẹ́. Obìnrin nìkan ló máa bá fà wàhálà. Olórí burúkú. Wọ́n ní yàyà tẹ̀ ní kò yá máa lọ bá ní Nàìjíríà yìí. Olórí burúkú olòṣì. Aláyé bàjẹ́ olórí burúkú.
Challenge, challenge, challenge.
Kí ni ẹ̀kọ́ mú bọ̀bọ̀ ìṣe? Bẹ́ẹ̀ ni ọ̀dọ́ sáà bẹ́ẹ̀ ni ọ̀dọ́ sáà pé tí bá fẹ́ mú bọ̀bọ̀ ìdíkà jẹ́ ọtí ẹ̀ dúró. Kémi àti ẹ̀ dúró sọjí. Kò dúró tì mí wọ́n nà wọ́n.
Jẹ́ bẹ́gbẹ́ sọ̀rọ̀, jẹ́ bẹ́gbẹ́ sọ̀rọ̀.
Sọjí tí màá nù ẹ̀ pa kó pèmí ló mọ̀ àlè.
Bẹ́gbẹ́ sọ̀rọ̀.
Tí màá nù ẹ̀ ní bẹ́bí. Tí màá nù ẹ̀.
Máa lọ sẹ́wọ̀n tó yìn, ó sì máa lọ ẹ̀wọ̀n.
Ó ti lọ, ó ti lọ. Máa lọ sẹ́wọ̀n very soon. Máa wò ó, máa wálé, máa wálé by force. Máa wálé kó tó máa pè é wálé by force, máa pè é wálé. Ṣé kò máa wá ya wèrè sí ibi báyìí? Anywhere tó bá wà sọ tí ọmọ tó mo sọ fún anywhere tó bá wà sẹ́ tí bá débẹ̀ kò pè
Ìbàdàn níṣẹ́ mo wà ní kọ́ máa dé Ìbàdàn ọ̀la, ọ̀la Ìbàdàn ọ̀la.
Ẹni pé ìlú nìyẹn, olùsí aláyé bàjẹ́ olùsí.
Tí bàbá ti dé Ìbàdàn, ìwọ pé pé wọ́n Ìbàdàn kó wá jẹ́ kí ọmọ yẹn lọ.
Sọ́bi tó wà, sọ́bi tó wà ní kẹ́gbẹ́, sọ́bi tó wà.
Ẹ̀lú èmi ni mo sọ̀rọ̀ sọjí jẹ́ka tó sọ yọ̀rọ̀ tó fọ́nù wàláì torí tiẹ̀ pẹ́pẹ́ yẹn kan ló jẹ ní o lè máa ṣiṣẹ́, o máa wá sí Nàìjíríà, o máa mú ẹbí mi. Mo ti fi lálàá ní pé mo mú ẹ, o lè máa mú ẹbí mi ní ọdún Ẹlẹ́dùnmarè mọ̀. Tí kò bá ṣe, tí kò bá ti ṣe, ṣẹ́pẹ́ bàbá mi kan ló bí.
Ìgbà wo fún mi lóṣù? How many months?
Ó mẹ́ni tó ta sí o. Ó mi kò sí ẹ̀ tó kọ ẹ̀ wọ́n máa wọ̀rí.
Jẹ́ kí ní how many days ní olórí burúkú?
Ọ̀dẹ̀ sọ́rí kẹ́kẹ́ kọ̀ọ̀kan fún ẹ tó jẹ. Ìwọ nìkan ló ń ta sọ́wọ́ obìnrin ò níṣẹ́ tó kó ságbádá bàbá.
Oògùn tó lè fi soríire ló fi rẹ́sìn léṣe wèrè.
Ìdí ọdún Ẹlẹ́dùnmarè mọ̀ orí burúkú yóò máa ṣe.
O ló Oògùn tó yára ẹ ṣe.
Tó ti ṣe pé ẹ̀yẹ kò sí fún ẹ. Ọ̀kẹ́ wàá mọ̀ ẹ́ bí ọ̀pọ̀ wọn má bọ̀ rí. Wàá mọ̀ pé o ti. Wàá mọ̀.
Ìwọ tó ní 250,000 lọ́wọ́ láti fi gbàbúrò ẹ síta, wèrè ló lọ sí.
Ọmọdé burúkú balẹ̀ olóòrò ayé ọkùnrin tó bá tó gbọ́ lẹ́nu ni kò yẹ kó máa parọ́ àwọn wà sọ́tà làwọn.
O ní 250,000 ẹ akúṣẹ́ ni yín.
Orí pé mú kù ní ẹ, orí ṣe dé lọ, orí pé òkú mú kù ní ẹ.
Akúṣẹ́ ni yín, ẹ ní 250,000.